Aláròye máa wí o.
Ẹ lé Mele Kyari, ọ̀gá NNPC yìí dànù o, ẹgbẹ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ pariwo. Ọ̀rọ̀ ti di adìyẹ bà lókùn, ara kò rọ okùn, bẹ́ẹ̀ ni kò rọ adìyẹ fún alága iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ epo bẹntiróòlù nílẹ̀ wa NNPC, Ọ̀gbẹ́ni Mele Kyari, pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń jáde báyìí tí wọ́n sì ń fẹ̀hónú hàn tako pé àfi kó kọ̀wé fipò sílẹ̀. Wọ́n lóun àtàwọn ẹlẹgbẹ́ ẹ̀ kan níléeṣẹ́ náà ni wọ́n lẹ̀dí àpò pọ̀ tí wọ́n sì wà nídìí bí epo bẹntiróòlù ṣe ń fojoojúmọ́ gbówó lórí nílẹ̀ wa, nítorí bí wọn kò ṣe ṣe àtìlẹ́yìn tó yẹ fún àwọn ilé ìfọpo tí wọ́n dá sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, àti bí wọ́n ṣe fà á kékọ́rí pé dandan ni kí àwọn máa lọ gbé epo wá láti ilẹ̀ òkèèrè. Àwọn ajàfẹ́tọ̀ọ́ yìí fi kún un pé bí ìjọba kò bá tẹ́tí sí ohun tí àwọn ń béèrè kí wọ́n sì ṣe é, káàkiri ìpínlẹ̀ 26 tó wà lórílẹ̀‐èdè yìí làwọn máa gbé ìfẹ̀hónúhàn náà dé tí kò sì sí ohun tí ẹnìkan lè ṣe fáwọn. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ kẹjọ oṣù yìí ní àgbáríjọ ẹgbẹ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílẹ̀ wa, Nigerian Coalition of Civil Society Organizations, NICOSO, kóra wọn jọ tí wọ́n sì fẹ̀hónú hàn lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin nílùú Àbújá pé dandan ni kí wọ́n yọ ọ̀gá iléeṣẹ́ NNPC náà kúrò nípò nítorí bí wọ́n ṣe ń gbógun ti iléeṣẹ́ ìfọpo tó jẹ́ tilẹ̀ wa, tí wọ́n sì ní dandan ni kí àwọn máa lọ ra epo wá láti òkè òkun. Lára ohun tó ń bí wọn nínú sí ọkùnrin náà tí wọ́n sì ní kí ìwádìí bẹ̀rẹ̀ lé lórí lẹ́yẹ òsọkà ní bí àwọn kan ṣe ń dènà ìgbédìde àti ìfẹsẹ̀múlẹ̀ àwọn ilé ìfọpo tó jẹ́ tiwantiwa tí wọ́n dá sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, tí wọ́n kò sì fún wọn ní àtìlẹ́yìn tó yẹ láti lè máa ṣiṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n béèrè fún pé kí wọ́n fòpin sí bí wọ́n ṣe ń lọ gbé epo wá láti ilẹ̀ òkèèrè pẹ̀lú owó gọbọi dípò kí wọ́n máa rà á nílẹ̀ wa níbí. Nínú ọ̀rọ̀ agbẹnusọ fún ẹgbẹ́ yìí lápapọ̀ tó bá àwọn oníròyìn sọ lásìkò ìfẹ̀hónúhàn ọ̀hún, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adébáyọ̀, ó ní pẹ̀lú bí àǹfààní ṣe wà fún wa láti pèsè epo tí a ó máa lò fúnra wa nílẹ̀ wa, àwọn kan kó ara wọn jọ níléeṣẹ́ NNPC yìí nítorí ìmọ̀tara wọn nìkan, wọ́n sì fi dandan lé e pé àfi kí wọ́n máa lọ gbé epo tí Nàìjíríà yóò máa lò wá láti òkè òkun. Ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí mú kí orílẹ̀-èdè wa máa ná owó gọbọi lórí owó ilẹ̀ òkèèrè tí wọ́n ń lò láti gbé epo náà wá sílé. Ìpalára kékeré kọ́ ló ń kó bá ọrọ̀ ajé wa o, tó sì jẹ́ pé àwọn kan tí wọ́n kóra wọn jọ tí wọ́n ti di ológòmùgòmù níléeṣẹ́ NNPC yìí nìkan ni wọ́n ń jẹ àǹfààní epo tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ fọ̀, tí wọ́n ń fi owó ńlá fọ̀ wá nílẹ̀ òkèèrè kí wọ́n tó gbé wá sílẹ̀ wa. Iléeṣẹ́ Dangote wà níbẹ̀ tí wọ́n fi owó ribiribi kọ́ ilé ìfọpo sílẹ̀ wa ni, èyí tó lè mú ìmúgbòòrò bá ọrọ̀ ajé wa, tó sì lè pèsè iṣẹ́ tó pọ̀ fáráàlú, tí kò sì tún ní jẹ́ kí a máa lọ ra epo tí a fẹ́ lò láti ilẹ̀ òkèèrè. Ìyẹn wà níbẹ̀ o. Iléeṣẹ́ NNPC àtàwọn kan tí wọ́n kó ara wọn jọ níbẹ̀, wọn ò gbà pé kí ilé ìfọpo ọ̀hún ṣiṣẹ́. Gbogbo ọ̀nà ni wọ́n ń wá láti dojú iléeṣẹ́ náà délẹ̀, tí wọ́n sì ní àfi dandan káwọn máa lọ sílùú òyìnbó lọ kó epo wálé. Ìyẹn ló ṣe pàtàkì sí wọn o. Àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí kò ní jẹ́ kí ilẹ̀ wa ní lọ síwájú, bẹ́ẹ̀ ni a kò ní ní ìdàgbàsókè kankan. Yàtọ̀ sí èyí, yóò dá àwọn tí wọ́n bá fẹ́ wá dá iṣẹ́ sílẹ̀ nílẹ̀ wa lágara, yóò tún mú àdínkù bá ìpèsè iṣẹ́. A mọ̀ pé Tinubu nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ó sì ní èrò tó dáa lọ́kàn fún wọn. Nídìí èyí, ó gbọ́dọ̀ kìlọ̀ fún àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ NNPC èyí tí Mele Kyari ń darí láti yàgò fún àwọn ìpinnu tó tún lè ṣàkóbá fún ọrọ̀ ajé Nàìjíríà tí kò dúró dáadáa lásìkò yìí. Lára àwọn ìgbésẹ̀ tá a fẹ́ kó jẹ́ gbígbé ní kíákíá ni pé kí wọ́n pàṣẹ fún iléeṣẹ́ yìí kí wọ́n máa ta epo rọ̀bì tí wọ́n yóò máa fọ̀ fún àwọn iléeṣẹ́ ìfọpo tó wà nílẹ̀ wa lówó náírà dípò dọ́là, èyí tí yóò mú àdínkù bá gbèsè tí à ń jẹ lórí owó tí wọ́n ń ná lórí bí wọ́n ṣe ń lọ fọ epo náà wá láti ilẹ̀ òkèèrè. Ìgbésẹ̀ yìí yóò mú ìtẹ̀síwájú bá àwọn iléeṣẹ́ ìfọpo tó wà nílẹ̀ wa, bẹ́ẹ̀ ni yóò sì tún fún owó náírà ilẹ̀ wa lágbára sí i. Yàtọ̀ sí èyí, ìdàgbàsókè yóò bá iléeṣẹ́ ìfọpo nílẹ̀ wa, yóò ran àwọn tí wọ́n ń dá iṣẹ́ kéékèèké sílẹ̀ lọ́wọ́, bẹ́ẹ̀ ni yóò tún mú iṣẹ́ wà sí i fáwọn ọ̀dọ́ tí wọ́n yóò sì mú kí owó epo kó já wá sílẹ̀ sí i dáadáa. Yàtọ̀ sí àwọn ẹgbẹ́ ajìjàgbara tí wọ́n ní àfi dandan kí Kyari lọ yìí, ẹgbẹ́ àwọn ajìjàgbara kan ní Niger Delta ti ní ọjọ́ 2 péré làwọn fún ìjọba láti yọ Kyari nípò, bí bẹ́ẹ̀ kọ́ àwọn.
Àwọn yóò kó ara àwọn jáde lọ́pọ̀ yanturu fún ìfẹ̀hónúhàn ní ìlú Àbújá àti Pọ́tà. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ajé Monde ọjọ́ 4 oṣù yìí làwọn ọ̀dọ́ kan èyí tí Abdullahi Bilal darí yá lọ síléeṣẹ́ NNPC tó wà nílùú Àbújá, tí wọ́n sì ń sọ pé àfi kí wọ́n yọ alága wọn pátápátá Mele Kyari nípò, nítorí ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tí wọ́n fi joyè àwòdì ṣùgbọ́n tí kò lè gbé adìyẹ. Lára ohun tí àwọn ọ̀dọ́ ọ̀hún ló ń bí àwọn nínú ní bí owó epo bẹntiróòlù ṣe ń fojoojúmọ́ lọ sókè sí i, tí àwọn èèyàn sì ń fi gbogbo ìgbà tò sílé epo, àti ìnira tí ọ̀rọ̀ epo náà mú bá ọrọ̀ ajé orílẹ̀-èdè wa. Níṣe làwọn èèyàn náà gbé àkọlé oríṣiríṣi bíi Kyari gbọ́dọ̀ lọ, a ò fẹ́ Kyari nípò alága NNPC mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́wọ́. Wọ́n ní ìṣàkóso alága náà ti já gbogbo aráàlú kulẹ̀. Bákan náà ni wọ́n bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe ń lọ gbé epo bẹntiróòlù tí kò kún ojú òṣùwọ̀n wá sílẹ̀ wa, èyí tó ti ṣe àkóbá tí kò ṣeé fẹnu sọ fáwọn mọ́tò àti okòòwò lóríṣiríṣi. Ó ti tó ọjọ́ 3 tí wàhálà ti ń lọ lórí bí iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ epo bẹntiróòlù nílẹ̀ yìí, NNPC, ṣe ní dandan àfi kí àwọn máa lọ gbé epo bẹntiróòlù wá láti ilẹ̀ òkèèrè, bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ìfọpo Dangote tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ wà níbẹ̀, tí ọ̀gá pátápátá fún iléeṣẹ́ ọ̀hún Alhaji Aliko Dangote sì ti jáde pé iléeṣẹ́ ìfọpo náà lè pèsè gbogbo epo tí Nàìjíríà yóò máa lò lójúmọ́ kan tí yóò sì tún ṣẹ́kù dáadáa. Kò tí ì sẹ́ni tó mọ ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí o. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.